Kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí gbogbo ẹni tó bá wo ètò yìí àti ẹni tó bá padà wò ó. Mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá ìkí ìyẹ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Aago 12 ti kọjá o níbi tá a wà. Àkí yín ní ojúmọ́ ní gbogbo ibi tí ẹ wà. Ìdí tí mo ṣe kàn ṣe ṣe fídíò yìí ni pé àwọn orin kan wà tí a ti kọ, àwọn orin kan wà tá a máa ń kọ, ṣùgbọ́n ǹsìn a rí pé orin wọ̀nyẹn kò ṣiṣẹ́ mọ́, kò work. Gẹ́gẹ́ bí àwa tó ń bí sínú ẹ̀sìn Kiriyó, a máa ń kọ orin kan pé àwọn orin tá a máa ń kọ: Kristi Balógun wà níwájú ogun, tó bá rán wa níṣẹ́ a kò ní bẹ̀rù, bí ohun tá fẹ́ ṣe kò tilẹ̀ yé wa, ṣùgbọ́n a ó tẹ̀lé títí. Tẹ̀síwájú láṣẹ Olúwa, tẹ̀síwájú ilẹ̀ lérí náà, tẹ̀síwájú kọ orin sókè, pẹ̀lú Kristi ìṣẹ́gun dájú. Gbogbo ìfẹ́jú èṣù kò lè mì wá, bí Kristi jẹ́ asà àtàpàtà wá, a ó máa fi ìdá ẹ̀mí bá ti lọ, a ó máa tẹ̀lé títí. Tẹ̀síwájú láṣẹ Olúwa. Ẹ má bínú pé mi ní lè kí yín. Tẹ̀síwájú ilẹ̀ lérí náà, tẹ̀síwájú kọ orin sókè, pẹ̀lú Kristi ìṣẹ́gun dájú. Ṣùgbọ́n èṣù tí nínú ìwé orin wa yẹn, wọ́n sọ pé èṣù wípé ìfẹ́jú èṣù baba ńlá wa kọ́ ló fìyà jẹ wá o, ṣùgbọ́n a rí i pé nísìnyí ọ̀dọ̀ èṣù ní gbogbo wa ń lọ sìn, ọ̀dọ̀ èṣù yẹn ni gbogbo wa wá ń sá lọ sìn. Ògún ló ṣe ìbọn tóbìnrin yẹn gbé dání, ṣàkàbùlà Ògún ló wà lọ́wọ́ ẹ̀ yẹn. A lè máa kọrin ní ṣọ́ọ̀ṣì pé Ògún power, powerless power, Ògún power, powerless. Ṣùgbọ́n Ògún power yẹn, òun ni gbogbo wa wá ń sá lọ bá ń sìn láti fi gba ara wa sílẹ̀ nígbà tí ogun dé. Nígbà tí ogun dé ń sìn, gbogbo wa sá padà lọ́dọ̀ bàbá, a sá lọ sọ́dọ̀ àwọn bàbá wa, a fẹ́ kán gbà wá. Wọ́n dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ ready láti gbà wá, torí ọmọ ẹni ò kí ń burú ká fẹ́ kù pàjẹ́. Ọmọ ẹni ò kí ń burú kí afẹ́kùn pàjẹ́. Àwọn òyìnbó tán wá kọ́ wa, wọ́n wá bayé wa jẹ́. Nínú 626, ó ní nípa ìfẹ́ olùgbàlà kí yóò sì kan, ojú rere rẹ kí padà kí yóò sì kan. Ẹ jọ̀ọ́, bá mi show love and like. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi. Ọwọ́ lẹ́jẹ̀ tó wó wá san pípele dídí ó rọ̀fẹ́, agbára lọ́wọ́ tó gbà ní kò lè sí nǹkan. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò dodo Jésù, n kò jẹ́ gbẹ́kẹ̀ lóhùn kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Àwọn Ògún ní ilẹ̀ mìíràn iyanrìn ni o. Mo dúró lé Kristi, ìyẹn àwọn bàbá tiwa ní ilẹ̀ mìíràn iyanrìn ni o. Ayérayé ilẹ̀ mìíràn iyanrìn ni, májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ lè mú rọ̀ mọ́. Bí kún mi dẹ̀ àti bí ikú tiẹ̀ dé, májẹ̀mú yẹn lẹ máa rọ̀ mọ́. Gbàtí kò sátìlẹ́yìn mọ́, ó jẹ́ ire tí ńlá fún mi. Ọwọ́ tẹ fi bá mi ṣó lọ́mọ láìpẹ́, ẹ máa fi ṣe nǹkan rí. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Mo dúró lé Kristi àpáta o, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ìyẹn bàbá tiyín ni o. Mo ti ní Jésù lọ́rẹ́, ohun tó ń gbogbo fún mi, òun nìkan lọ́rọ̀ tẹ́ ọkàn mi fẹ́, òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀, òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà, ó ní kí n kà mí yan yín lòun lórí o. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀, òun nìkan ní arẹwà tí ọkàn mi fẹ́. Bọ̀ kí ni mò ń try láti sọ ni pé àwọn wo ló wá kọ orin yìí fún wa ná? Àwọn wo ló wá kọ orin yìí fún wa?
Ah, bàbá mi, ẹ kú oríire ọjọ́ ìbí lè ní o, Citizen wa. Ẹ má bínú pé mi ti ẹ̀ pè yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo dẹ̀ gbé yín sórí Facebook o, ṣùgbọ́n yẹ kí n gbé yín, ó yẹ kẹ́ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́ sà. So àwọn wo ló wá kọ orin yìí fún wa? Àwọn wo ló wá kọ orin yìí fún wa wípé a ti ní Jésù orin kan ṣo lárẹwà tí ọkàn wa fẹ́? Àwọn náà ló tún kọ oríṣiríṣi náà kọ o. Àwọn nígbà tí mo rántí ìgbà tí a wà ní kékeré, a kọ orin yẹn pé Olúwa mo, Olúwa mo múra tán láti bá ọ jìyà, bó ṣe ti kú, mo múra tán o, èmi yóò bá ọ kú sẹ́, èmi yóò bá ọ jìyà, ká má ṣe rí pé èmi yóò sẹ́ ọ, èmi yóò bá ọ jìyà, èmi yóò bá ọ kú sẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ túmọ̀ pé ẹ fẹ́ bá Jésù kú? Ẹ jọ̀ọ́, ǹjẹ́ àwọn yẹn wá ready àti bá Jésù kú sí? No, they are not ready to die for Jesus. So which means pé àwọn Yorùbá ò ń ṣe Christian. Àwọn òyìnbó ti sọ pé a kì í ṣe Christian. Bẹ́ẹ̀ náà ni àwọn Fúlàní sọ pé a kì í ṣe Muslim. So ó better jẹ́ kí gbogbo wa padà sọ́dọ̀ àwọn baba ńlá wa. Otherwise, bá ṣe wà, kò sẹ́ni tó máa wọ ìjọba ọ̀run nínú yín o, ẹ̀yin tẹ́ ló ń defend ara yín. Roman 12 chapter 1, ó ní kí ẹ sọ ara yín di ẹbọ ààyè. Ẹ bẹ́ẹ̀ mọ̀ tí mo present. Go and study the meaning in Greek. Present yourself as a living sacrifice, that is, ẹbọ ààyè níyín, holy and acceptable, ẹbọ tí a ti yà sọ́tọ̀, kì í ṣe mímọ́. Bishop Dàgbà ìkàdà ọmọ túmọ̀ holy. It's just a separate. You are already separate yourself for sacrifice. Anytime ló lè kú, anytime ló lè pa ẹ́ fún Jésù, because Jésù sọ nínú Revelation 2, tẹ bá ẹ máa sọ pé pé lẹ́yìn tó kú tó jíǹde, Jésù sọ, ó ní ẹ kú, ó ní ẹni tí ò bá, ó ní tẹ bá ti kú fóun, when you die for Jesus, tẹ bá kú fún, ó ní ẹ gba adé ògo. Revelation 2:2-11, ó ní ẹ láti kú fóun láti lè gba adé ògo. Ó ní you must endure to the death. Wọ́n ní ó tẹríba títí dé ojú ikú. Ẹ gbọ́dọ̀ tẹríba títí dé ojú ikú ni. Ṣé ẹ rí pé nǹkan burúkú làwọn òyìnbó wá fún wa tá a misinterpret fúnra wa ṣá? Àbẹ́ ẹ rí pé nǹkan burúkú wá fún wa? Nǹkan tó wá fún wa, oko ìparun, wọ́n ṣe máa pa wá run, wọ́n ṣe máa bayé wa jẹ́. Wọ́n fún wa ní faith burúkú láti kékeré. Láti kékeré, wọ́n wá change brain wa, wọ́n wá fún wa ní faith tá a máa fi tètè kú. Wọ́n gbé ẹ̀sìn méjì wá, ẹ̀sìn méjì tí ò gbà tara wọn. Gbogbo ibi tí Muslim àti Christian bá wà, ṣe náà máa ń para wọn nípa ìyà. Wọ́n wá kọ́ wa against ara wa. Wọ́n tún wọ́n kọ bí wọ́n kọ Quran fáwọn wa. Wọ́n ní kán pa ẹlẹ́bọ, kán pa gbogbo wọn. Ṣe rí bẹ́ẹ̀ yẹn o? So wọ́n wá kọ́ wa, tó bá yá, owó ara wa la máa fi para wa. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé wọ́n á rí i pé àtìgbà tó ti gbé ẹ̀sìn wá, àwọn ọmọ káàárọ̀ àjíire wọn ò máa para wọn nísìnyí, wọ́n wá fẹ́ fúnra wọn pa wá, àbí kì í ṣe kan tó fẹ́ fúnra wọn ṣe fún wa nísìnyí nìyẹn. So it will be better for us, yes, tá a bá mọ̀ pé a fẹ́ lọ sí gbáà ni. Bẹ́ẹ̀ ni bàbá mi, tá a bá mọ̀ pé a fẹ́ lọ sí ọgbà ìtẹ̀rẹ̀ Olódùmarè, ẹ jẹ́ ká dá ẹ̀sìn padà fẹ́ lẹ́sìn. Ẹ̀sìn yìí kì í ṣe ẹ̀sìn wa, àwọn baba ńlá wa ò mọ̀ ẹ̀sìn yìí, ò mọ̀ wá rí. Kò sí anything, kò sí ire kankan fún wa nínú ẹ̀sìn yìí. Eléyìí tá a fi ń kó ìbọn lọ sílé ìjọsìn òrìṣà àjèjì tó dẹ̀ sọ fún ẹ, gbogbo àwọn tó kó ìbọn lọ sí, wọn lè bá Jésù jọba. Ẹ lọ wo show tí mo ṣe lánàá. Ẹ lè bá Jésù jọba according to the Bible. Jésù ti sọ pé ẹ lè bá òun jọba. Ẹni tí ò bá ti kú fún Jésù kò lè bá Jésù jọba. So kí wàá ní àǹfààní pé wàá lọ? Jésù lóun á pọ̀ yín jáde. Revelation 3:16, ó ní kò gbóná kò tutù níyín, ó lóun á pọ̀ yín jáde ni. Yes, gbogbo àwọn eléyìí tẹ́ ń defend ara yín, Paul, wọ́n bẹ́ orí ẹ̀, wọ́n bẹ́ orí Peter, wọ́n bẹ́ orí John, gbogbo wọn pátápátá ni wọ́n padànù. All Jesus' disciples were become martyr because Jésù di martyr. Jésù dẹ̀ sọ pé gbogbo ẹni tó bá tẹ̀lé òun, they must become martyr. Jésù kò fẹ́ jẹ́ ìṣètùtù fáráyé. Irọ́ ni wọ́n pa, kò sí Bible verse. Ẹni tó bá rí Bible verse yẹn, kó sọ fún mi pé Jésù fẹ́ jẹ́ ìṣètùtù, ibi tí Jésù sọ pé òun fẹ́ fi ẹ̀jẹ̀ òun ṣètùtù fáráyé. No, ó lóun máa fi ẹ̀jẹ̀ òun ṣètùtù fún àwọn sheep òun, àwọn agbo ẹran òun lórí. Ó ní ẹ̀ ní gbogbo ẹni tó bá tún wá tẹ̀lé òun pátá, wọ́n mọ̀ òun ló kọ́kọ́ lé foundation ikú yẹn, ó kúkú oró. Gbogbo àwọn tó bá tẹ̀lé náà, they must die. Gbogbo yín gbọ́dọ̀ kú ikú oró yẹn. Ìdí nìyẹn tó ṣe sọ pé tóró ni ọ̀nà òun, ọ̀nà títí òun. Ó ní is a very narrow path tó yẹ pé only few people ló lè tẹ̀lé òun, only few people. Ó ní bó ṣe difficult, ó ní only few people. Ẹni tó bá tẹ̀lé òun gbọ́dọ̀ lówó.
So ẹ ti rí pé cult yẹn ó hard gan. Ẹ rí pé cult yẹn ó hard gan. Ẹgbẹ́ ni Jésù dálẹ̀, Jésù dá ìjọ sílẹ̀. Àwọn Catholic ló dá religion lẹ̀ láti fi religion eléyìí tí wọ́n dá ẹ̀ láti fi wọ́n fi ṣe business náà, fi ṣe àti control, divide and control ni. Wọ́n dẹ̀ tàn yín pé ìgbàlà. So tẹ bá ka gbogbo Bible yín dáadáa, ẹ rí pé Jésù ò ní ìlérí kankan fún èèyàn dúdú. Kódà Jésù sọ pé àwọn Gentile, ó lóun máa padà wá. How to become good and happy slave. Bẹ́ẹ̀ ni ìyá mi, how do you become good? Ah, good gan akọ di àbí ìtẹ́ mọ́ nǹkan tí mo fẹ́ sọ pa jẹ́. So for this, for protecting yourself against, tó bá jẹ́ pé Jésù dé ìgbàgbọ́ ṣọ̀wọ́, orin tó yẹ kí gbogbo Christian Yorùbá máa kọ ní: "Olúwa, mo múra tán láti bá ọ jìyà bó ṣe ti kú, mo múra tán ò." Bẹ́ẹ̀ ni bàbá mi sì ti ṣe wà. Èmi yóò bá ọ kú sẹ́, èmi yóò bá ọ jìyà, ká má ṣe rí i pé èmi yóò sẹ́ ọ. Ẹni pé mo ìmúrin yẹn kọ́, èmi yóò bá ọ jìyà, èmi yóò bá ọ kú sẹ́. Èmi ò ní bá Jésù kú o. Mo kàn gbà tá a kọ́ nígbà yẹn ní kékeré ni. So a ní a máa bá Jésù kú, ṣùgbọ́n nísìnyí a rí ìbọn, a rí ikú, a di ààrẹ àgò àríkúyẹrí. Bàbá ńlá wa ṣe òun la fi ń defend ara wa ń sìn. Bàbá ìkẹrẹ kò sí nílé ìjùbà tí gbogbo wọn wà wọn èpè náà máa gbé ògùn ṣẹ́ńbẹ̀ o. God of Israel náà máa praise God of Israel náà. Àwọn God of Israel náà ló tún fẹ́ pa yín o. Ó mú e sọ nǹkan kan, ọ̀rọ̀ wa ò yàtọ̀ sí nísìn ẹni tí Ògún. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹni tí Ògún bínú sí, Ògún lákàyè ọ̀ṣìnmọ̀lẹ̀, òun ló ń dì pẹ̀lú ẹ. Ó wá lọ bá Ṣàngó kó gbà ẹ́, Ṣàngó ò lè gbà ẹ́ because irúnmọlẹ̀ ni wọ́n dé, gbogbo wọn jọ wà tentacles ni. Ìwọ tó bá ṣe Ògún, tó bá fẹ́ kí ẹ ṣe, bàbá mi Jìmí Fáládé, ẹ káàbọ̀ sá. Ìwọ tó bá ṣe Ògún lákàyè ọ̀ṣìnmọlẹ̀, tó bá fẹ́ kí Ṣàngó gbà ẹ́, ó máa kọ́kọ́ bẹ Ògún. Ó nígbà tó bá rójú rere Ògún kí Ṣàngó tó lè gbà ẹ́. Bàbá Olóde ò lè gbà ẹ́, Ọbàtálá ò lè gbà ẹ́, Ọ̀rúnmìlà ò lè gbà ẹ́. Tó bá ti da, tó bá tó wáyé pé, so ìwọ tó ní problem pẹ̀lú Yahweh, tó lọ ń bẹ Allah kó save ẹ, kò lè save ẹ. Then Jésù tó sọ pé inú bàbá òun lòún gbé, ó ní èmi ń gbénu bàbá òun, ó ní bàbá òun ni olùṣọ́gbà. That is pé bàbá òun gangan ni shepherd, chief shepherd, olùṣọ́ pátápátá. So ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbénú báyìí, ó ní gbogbo ẹni tó bá ti tẹ̀lé òun, abẹ́ bàbá òun lẹ wà. So kí ni mo try láti sọ ni pé ìfẹ́ inú bàbá Jésù ni pé kẹ́ ẹ kú fún Jésù. Ẹ wá ń bẹ bàbá Jésù pé kó save yín. Bàbá Jésù ò lè save yín, bàbá Jésù ò lè save yín láéláé, torí pé ẹ ti sọ pé ẹ ti fi Jésù ṣe Lord yín, Olúwa yín àti olùgbàlà yín. Nǹkan tó dẹ̀ wá nú pé tó bá ti tẹ̀lé Jésù ni pé ó ń láti kú fún Jésù. Ẹ wá ní kí bàbá Jésù save yín. Báwo lẹ ṣe, báwo bàbá Jésù fẹ́ save yín? Bàbá Jésù ò lè save yín náà. Tó bá tún nídìí yín, gbà tó bá tún nídìí ẹ̀jẹ̀, wọ́n á tún rán àwọn èèyàn wá, wọ́n á mí sí àwọn èèyàn kan wá pa yín because wọ́n nídìí ẹ̀jẹ̀ at that time. Yes, bàbá Jésù ò lè save yín. Bó ló ti fẹ́ save yín? So ẹ jẹ́ ká kúrò nínú ṣe rí ìsìn yìí ni mo ẹ̀ṣẹ̀ mọ̀ túmọ̀ ọ̀rọ̀ Bible yẹn. Mo sọ pé ṣe rí Bíbélì yìí tí wọ́n fi di ọpọlọ wa ẹ̀, ìtúsílẹ̀ wá wà nínú Bíbélì yẹn náà. Ìtúsílẹ̀ gidi wà nínú Bíbélì tẹ́ bá interpret ẹ̀ fúnra yín correctly. Nínú Second Book of Peter, ṣé chapter 3, 14 to 16, mi ò rántí ibẹ̀ yẹn sìn. Peter ní they twist scripture unto their damnation. Tẹ́ bá ti twist scripture, gbogbo bẹ́ẹ̀ ṣe twist scripture léde, tẹ́ ẹ di Jew, àwọn kan Jew by flesh, tẹ́ ẹ di Jew nínú ẹ̀mí, unto your own damnation ni. That is why we have problem in Nigeria. That is why we have problem today. Ìdí tó ọmọlúwàbí ṣe ní problem nìyẹn lénìí. Ṣé ìgbà táwọn òyìnbó gan gbé ẹ̀sìn wá, ṣé òyìnbó ló dá, àwọn ló tún dá system sẹ̀lẹ̀ yìí wá? Àwọn kọ́ ló dá lẹ̀ náà, àwa la dá gbogbo eléyìí lẹ̀ náà. Ṣé nǹkan tó òyìnbó gbé wá fún wa lélẹ́yìí ni? We twist this scripture unto our damnation and we turn foreign heritage to our own heritage, and nǹkan tí ò da, a interpret ẹ̀, a fi tanra wa jẹ pé it is good. Nǹkan tí ò da, Bible ló sọ pé woe unto those who call evil good. So which mean we are under curse, because the same Bible ló sọ, ṣé ní Isaiah chapter 6 àbí nǹkan kan, ó ní woe unto those who call evil good, those call evil good, those call good evil. So evil, gbogbo nǹkan tí ò da, a sọ pé òun ni good. Àwọn tí wọn ò ní respect fún àwọn onílẹ̀, Tí wọ́n lọ gbalẹ̀ onílẹ̀ nínú Báíbù, kò sí yàtọ̀ nínú Ànábì Ibrahim yẹn àti Usman Dan Fodio, kò sí yàtọ̀ ńbẹ̀. Usman Dan Fodio wá Nàìjíríà, ó lóun rí gbogbo ilẹ̀ yẹn pátá, kò tí ì di Nàìjíríà, ó máa di títí òun máa jogún ẹ̀. Ibrahim náà lọ Canaan, ṣèbí wọ́n náà lé ní Canaan ni. I'm just not teaching that today. He was driven away from Canaan because he created nuisance in Canaan. Yes, wọ́n náà lé ní. He ended up his life in Yemen. Ibẹ̀ ní Kingdom of Sheba, ibẹ̀ ní Sheba. Tẹ bá ka Báìbù yín dáadáa, ẹ̀rí kébi tán ló ti fẹ́ dúnbú ọmọ ẹ̀, wọ́n ní wọ́n pe bẹ̀ ní Báṣẹ́bà. Kò gbé ní Canaan. Ìgbà tó dé Canaan tó ń hùwà bí wèrè, àwọn Canaanite lé, they drove him. But bóyá ọ̀rọ̀ tó ti sọ fáwọn ọmọ ẹ̀ pé tó bá já o, tó bá yá o, ẹ padà lọ Canaan ni o, kẹ́ ẹ lọ pa wọ́n bẹ̀, làwọn ọmọ ọmọ ẹ̀ ṣe padà lọ, tó lọ pa gbogbo àwọn Canaanite pátápátá, tó lọ pa wọ́n. So àwọn ilé rẹ̀ lẹ fi ń tọrọ ní church, lẹ fi ń tọrọ níwájú Olúwa. Àwọn wọ̀nyí lẹ máa praise. Ẹ rò pé Ọlọ́run ò kì í ṣàbòsí. Ẹni tó bá ti pọ̀ sẹ́yìn nǹkan tí ò dáa, Ọlọ́run náà wá, Olódùmarè wá fún àwọn ajogun láàyè láti wá trouble àwa náà sí ká wá rí bó ṣe rí. Nǹkan tó ti tí wọ́n kọ fún wa, ìtàn burúkú tó ń kọ fún wa tí gbogbo wa sọ pé òun ló dáa, òun ká wá rí bó ṣe rí nsìn. Òun ni gbogbo wa ń kó bọ́n lọ ṣọ́ọ̀ṣì nsìn, tá ń kó kínní, tá ń kó gbogbo ẹ̀. Mo ti sọ, ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká padà sílé, ká máa lọ sọ́gbà ìtẹ̀rọ Olódùmarè. Ifá ní jẹ̀bútú ire là ń bá ní lẹ́sẹ̀ ọba òrìṣà, jẹ̀bútú ire là ń bá ní lẹ́sẹ̀ ọba òrìṣà, jẹ̀bútú ire. Ó ní àrùṣẹ́ àrùṣẹ́ ogun, àbí bẹ́ẹ̀ ni, là ń bá ní lẹ́sẹ̀ ọba òrìṣà. Ogun ṣíṣẹ́, tá a bá dọ̀dọ̀ ọba òrìṣà, ogun wa ṣẹ́ wómwóm. Tá a bá dọ̀dọ̀ ọba òrìṣà, á ríre. Kí la wá ń wá káàkiri? Kí la sọnù tá à ń wá? Èèyàn ọmọ káàrọ̀ àjíire, kí la sọnù tá à ń wá? Ẹ padà lẹ́yìn ẹ̀sìn àjèjì, ẹ padà lẹ́yìn ẹ̀sìn àjèjì, ẹ padà lẹ́yìn ẹ̀sìn àjèjì. Ẹ̀sìn àjèjì ò lè gbà wá rí ayé wa lóde. Bẹ́ẹ̀ ni, àjèjì ò lè gbà wá. Irú ṣọ́ọ̀ṣì là ń lọ tá à ń kó bọ̀ dání? Ògún power, ara agbára Ògún òun ni ìbọn, torí Ògún ló ṣe ìbọn, Ògún ló ṣe ìbọn, Ògún ló ṣe ìbọn. Ẹ wo, mo add yín o, kìíní o kò lọ o. Mo try láti add yín sà, kò ṣe. Ògún power, ara agbára Ògún nìbọn náà tẹ ló jẹ́ powerless yẹn, òun nìbọn. Mo jókòó jókòó jókòó, mo ní ọjọ́ ẹjọ́ ẹ gbogbo ẹ̀yin tẹ́ wo show mi, ẹjọ́ nǹkan tí Jésù bá invent, ẹjọ́ ẹ sọ fún mi. Bàbá tí yín ó ṣe ìbọn, ó ṣe gbogbo nǹkan fún yín pé tógun bá dé, kẹ́ fi protect ara yín. Àwọn kan dé, wọ́n wá ní kẹ́ wọ́n ní kẹ́ fi ẹ̀jẹ̀, kẹ́ fi ẹ̀jẹ̀ kẹ́ nínú ẹ̀mí, kẹ́ máa fi cover ara yín. Gbogbo nǹkan bàbá titi yín, ẹ lọ dáná sun, ẹ lọ jù dànù. Ẹ wo bí tá a bára wa ń sìn. Ká lọ church, ká lọ máa jó fún àjèjì òrìṣà. Ẹ wọ́n ní ọmọ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ ó ń pa obì fún àjèjì òrìṣà. Ọmọ gọ̀ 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 gọ̀, ó ń pa obì fún àjèjì òrìṣà. Ṣé a kò mọ̀ pé eégún baba ńlé ọmọ nìkan ló máa ń gbé ni? Ifá ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹni tó ń pa obì fún àjèjì òrìṣà, Ifá sọ pé ó gọ̀. Ọmọ gọ̀ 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 gọ̀, ó ń pa obì fún àjèjì òrìṣà. Bẹ́ẹ̀ ni, àjèjì òrìṣà ní gbogbo wọn. Ẹ wá sọ pé ibi tá a tẹ̀ tún gọ̀ déédéé di sámọ̀s o, wọ́n dé sáàmù wa gan. Tí ìbá ṣọpẹ́ lọpẹ́ pé àwọn ìṣẹ̀ṣe yẹn ṣì wà nígbà yẹn, tá a máa ń tanra wa jẹ nínú church pé àdúrà wa ló ń gbé ilẹ̀ ró. Àdúrà òfòwò lẹ́ ń gbà tó ń gbélẹ̀ ró. Àdúrà òfòwò ló ń gbé. Ṣé ẹ lè gbàdúrà bí wọ́n ṣe gbébọn dání sìn? Àwọn tó mọ ohùn ń pè, wọ́n á pe ohùn yẹn, á yìnbọn yẹn, á dúdú ẹ, kò ní kò ní kò ní kò ní á domi, ìdí ìbọn yẹn lè yọ. Àdúrà sáàmù wo lẹ fẹ́ kà tó fẹ́ mú kí ìdí ìbọn yọ? Wọ́n di sáàmù wa gan, ìyá mi. Sáàmù wo lẹ fẹ́ kà tó fẹ́ mú kí ìdí ìbọn yọ? So torí pé time ti lọ, mo kàn ní pé kí n kàn sáré ṣí wa lọ́pọlọ ni. Ọjọ́ wo la fẹ́ ṣe léè dà? Ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká padà sílé. Let's go back home. Ẹ jẹ́ ká padà sílé. Wọ́n ní àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká padà sílé. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ á padà sọ́dọ̀ àwọn baba ńlá títí wa. Bàbá oníbàbá tá a fi ṣe bàbá, àwọn ìran ẹ̀ ló wá ń pa wá ń sìn o. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
So ẹ jẹ́ ká padà sílé o, ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká padà sílé. Bẹ́ẹ̀ ni, àwọn pásítọ̀, ẹ jẹ́ ká padà sílé. Kò sí point náà. Ẹ fẹ́ lọ máa sin àjèjì òrìṣà. Ṣọ́ọ̀ṣì tẹ máa dé náà, ẹ máa gbé bàbá ńlá yín ṣépè náà ni. Ẹ dẹ̀ wá lọ máa lo nǹkan wọn láti fi protect ara yín. Ẹ mọ̀ pé ìyà gangan nìyẹn. Ẹ lọ sọ́gbà ìtẹ̀rọ Olódùmarè. A níbi tó Olódùmarè ti pèsè fún wa. Èmi ò lọ heaven o, mi ò dẹ̀ lọ sálùjọ náà. Kò sí nǹkan fẹ́ lọ ṣe ní paradise àwọn òyìnbó. Mi ò lọ paradise òyìnbó, mi dẹ̀ lọ àlùjọ náà. So bẹ́ẹ̀ ni o, ilé yá o. Ìyá mi Tòkunbọ̀, ilé yá. Bẹ́ẹ̀ ni. I no dey go, I dey go ọgbà ìtẹ̀rọ̀. Àjùlé ìkin lèmi ń lọ. Yes, ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè ni èmi ń lọ. So ọgbà ìtẹ̀rọ̀ ni mò ń lọ, mi ò lọ sí àlùjọ náà, kò sí nǹkan tó jọ. So ẹ jẹ́ á padà sílé. Yes, mi ò sọ jù báyìí lọ o. So mi ò sọ jù báyìí lọ lénìí torí àsìkò. So à ń padà bọ̀. Kọ́lọ́run kó dá ẹ̀mí wa sí. Ẹ má jẹ́ kí a tan ara wa jẹ mọ́. Yes, ó dàárọ̀. Ọgbà ìdẹ̀ra, bẹ́ẹ̀ ni, ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè, bẹ́ẹ̀ ni, ọgbà ìtẹ̀rọ̀ nílé wa. Olódùmarè ló dáa, ibẹ̀ làwọn baba ńlá wa wà. So it's a very nice, beautiful place, ibi ìgbádùn, ibi ayérayé ni. So kí la ń wá lọ síbi tá a ti fẹ́ lọ? Ibi gan Jésù gan sọ pé òde la máa wà. So gbogbo nǹkan tó ń sọ ní church ò sínú Bible. Jésù sọ pé òde ni gbogbo yín, gbogbo yín Gentile ni yín. Ẹ jẹ́ kí a relé, ilé là ń lọ. Bẹ́ẹ̀ ni bàbá mi. 62, kò sí apostle. Gbogbo àwọn tó pera wọn lápọ́stù lọ́nà pa. 12 disciples of Jesus ó represent 12 tribes of Israel. The 72 tó ní Jésù send, 72 divided by 6, ó jẹ́ 6 times 12. Tí wọ́n bá ó jẹ́ 6, 6 times 12 is 72. Ìgbà tán ní Matthias kú, Màtá wọ́n ní Judas fall, wọ́n fi Matthias, wọ́n fi represent Judas, making 12. So ẹni tó kù need replacement, Paul join wọn, that is 12. Tẹ bá rò ó, 72 yẹn pẹ̀lú 12, ó máa jẹ́ 84. 84, ẹ fi divide 12, ó máa jẹ́ 7. So 12 disciples of Jesus ó represent seven calendar of the year and 7 days of the week and 12 calendar of the year, which represent the 12 tribe of Israel and 7 days tí wọ́n claim tó fi ń bọ òrìṣà wọn. Àwọn ní ṣe rí pé rubbish ní gbogbo nǹkan tá à ń ṣe ń sìn. So gbogbo àwọn tó pera wọn lápọ́sù Nàìjíríà, ẹjọ́ nọ́mbà kí náà fẹ́ wà? They are wọn ní lọ́bù, wọn ní nọ́mbà kankan. Bàbá mi Fàṣekísà, ẹ ṣe. They don't have any number, no number, kò sí nọ́mbà kankan. The 84, ẹ lọ calculate ẹ. 72, the 72, the 72 tó ní Jésù rán ní Luke, calculate is 6 times 12, 6 times 12, 12. Judas Iscariot ó kúrò, Judas Iscariot kúrò, he fell from grace according to them. Judas Iscariot ó fall from grace according to them. Judas Iscariot fall from grace. Wọ́n wá fi Matthias, wọ́n fi represent Judas Iscariot. So nígbà tó ti fi Matthias, wọ́n ti fi represent Judas Iscariot. Matthias ló represent Judas Iscariot. So bí Matthias ti ṣe represent Judas Iscariot, so there must be a replacement for one out of that 72. So and that replacement ni Paul. Paul tó replace, kí ni wọ́n pe Paul? Is a Benjamin. So gbogbo ẹ̀yin tọmọ káàárọ̀ ajíire tẹ́ sọ pé ẹ jẹ́ apostle Jésù, ẹ ṣe apostle ẹ̀ bó lẹ fẹ́ wà? Are you part of the 12 tribe? Go and read the book of Revelation. Ẹ fẹ́ bend? Ṣe fẹ́ tún religion yín dá ni? Ẹ lè tún dá. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé ìjìgbò 16, you are part of it. Tí wọ́n bá sọ pé ọdún 16, ẹ wà nínú ẹ̀. So kí lẹ wá sọnù tẹ́ ẹ wá káàkiri? Ẹ sí nínú 12 tribe. Tí wọ́n bá sọ pé ọdún 16, ẹ wà ní ọdún 16 yìí. Gbogbo bá ṣe ṣáko lọ, tá a bá padà lọ lé inú odù 16 yẹn náà ni gbogbo wa wà pátá. Odù 16 àti àtọ́ra wa àtọ́ra wa, ọmọ odù 16 yẹn ni wá. So kí la wá ń wá káàkiri? So ṣé kò lè sí 13 apostle?
Ìgbà tán dẹ̀ máa wá replacement fún Matthias, ẹ jọ, replacement tán fún lára àwọn 72 Matthias, replacement tán fún Matthias, ṣebí Paul náà fi replace ẹ̀? Ṣebí Jésù fúnra rẹ̀ náà ló lọ pé ló lọ ní kí Paul wáyé tí Jésù ò ṣe lọ pé Gentile kó wá replace Matthias, tó ṣe jẹ́ pé kìkì àwọn Júù náà kó síbẹ̀? So and 12 gate náà ló wà níbẹ̀. Jésù lóun fẹ́ wá jọ̀jà àwọn ọ̀ràn 12. So kí ni position ẹ̀yin Christian Yorùbá? Yes, Emmanuel Ike, me too, I stand with the Oduduwa nation. I no dey stand with anybody. Na only my freedom na me too dey work for. Make we get our freedom, make we comot for this nonsense Nigeria. So yes, àwọn 12 tribe, only the 12 tribe will enter the paradise, will enter the Jewish paradise. The Gentile will be outside. Gentile ò lè sí, Gentile ò lè sí nínú Gentile, na outside una go dey. You be na Gentile you be. So wetin? So why must you destroy your own life for the thing wey no dey for you? The religion no dey give us anything, abeg. Na lie dem tell us. Our papa lie to us. And when we begin study the Bible properly, you go know say na shit dem dey talk for church, because everything wey dem dey talk for church no even dey for that Bible. You better read the Bible properly. The Adeogo, Jesus no promise you guys, man. So all the people dey call themselves apostle for Nigeria, they no be apostle. Which number, where number kí náà fẹ́ wà? Ṣé 13 gate náà fẹ́ wà ní? Àbọ̀ máa dá gate fún wọn? Are they going to create another tribe for them? Àbọ̀ máa dá gate fún wọn? But when you talk about the odù 16, Olódùmarè, Èjìgbò 16, ah ah, kí lẹ̀ ń sọ? Wọ́n ní Agẹmọ 16, àtùpà 16. Look at 16, 16, 16, 16, 16, 16, 16, 16. Kò sí tán bá ṣe dárúkọ ẹ̀, you are part of that 16. Àwọn irúnmọlẹ̀ ńlá 16, ọ̀rọ̀ bíi 16, 16, 16, 16, 16, 16, 16, 16 nínú Ifá. Odù 16 tó wá bí 16, 16, 16, 16, 16, 16. Odù kọ̀ọ̀kan nínú 16 yẹn tó wá bí 16, 16, 16, 16 lọ́nà 16. Did you see? So tẹ bá máa calculate 256 yẹn náà, ó máa tún mú 16 jáde. Bí ti àwọn Júù ṣe rí náà, tó jẹ́ pé 12 12 ló máa mú fún yín, kò ní mú extra. So tiwa náà kò sí replacement, kò sóòdù 17, kò sóòdù 18, kò sí 19, kò sí 20. Did you see? So ẹ jẹ́ ká kúrò nínú rádaràda o. A ní sọ jù báyìí lọ torí àsìkò. Ẹ ṣé, ó dàárọ̀.